Jesus Christ. Ah, ọmọ eléyìí ní bàkà o. Wọ́n fùrọ̀. Eh? Èmi kẹ̀ máa lọ lose guard. Jésù Kristi, see back. Ewo. Ọmọ bẹ́ẹ̀ dé this world o. Ọmọ èmi Dòdó Mayana. Ṣá.
Hey, what's up, baby?
Kí ló ṣe nù?
Mo wáyàn kọ lọlé ni, mi ò dẹ̀ bá ń lé, so mo ń lọlé, mo ń order fún ride, mo ń dúró dè.
That person must be stupid.
Ó wáyàn lọ lébi all this. Ó wá bá ń lé, ó ti sọ bẹ́ẹ̀ sí nù. See how far, baby girl, you go like dey with me?
Kí n wà pẹ̀lú yín.
Dey with me tí tó máa fi dé padà.
I should dey with you.
You no mind?
Am I safe?
You are 100% safe.
Ọ̀dọ̀ yín jìnnà síbi ni?
No.
Somewhere around there. Gbàgbọ́ ní down the corner na my side.
Ẹ sure?
100.
Alright.
Wá ṣe rí.
Ayé ti gbẹgẹ́.
Ah, go inside. Go. Go now. Ah, Simba Kasi. Ah. Rọra lọ. Jẹ́ kí n ṣíwọ́ ẹ̀. Wọlé. Welcome to my. I'm sorry. I'm sorry. Yeah, go like this. Sorry.
Thank you.
Thank you very much. Okay, nísìnyí tó ti dé bí báyìí, kí ló máa like láti mu? Ṣé o máa kọ́kọ́ jẹun náà kó tó mu anything? Anything? Are you sure? Okay, give me some minutes. Okay. Fine. Hey. Sorry for keeping you waiting. Ṣé mi dá ẹ dúró ṣá?
No. Can I have some?
Anything for you. Like it. How is it? Take more now. Ah, ó ti pẹ́ nù òrùn bẹ́ẹ̀ yẹn. Take more. Enjoy ara ẹ. Kò bá dẹ̀ kúkú parí everything náà, so wàá lè relax wá ṣe tán. Okay. So, okay. Are you sure you are okay? Are you sure you are okay? Sisi mi. Hello? Are you okay? Are you okay? Hello? Are you okay? Hello? Hello?
Kí ló ṣe fún mi? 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 Kí ló ṣe fún mi?
Mi ṣe kọ́kọ́ fún ẹ, ó sùn, ó mú drink tó dẹ̀ sùn, ó dẹ̀ wọlé lọ, èmi náà lọ sùn.
Ha! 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 Mo ṣorí burúkú. Hello?
Ní. Ah!
Baby girl.
Hello.
Kí ló dé tó fi ṣe?
Àwọn tún ti lọ.
Ṣe ṣiṣẹ́ lọ́wọ́ wúrọ́ tó fi báyọ̀ sùn. Ó ti ṣiṣẹ́ lẹ́yìn, ò ní ṣerú ẹ̀ mọ́.
Ejò. Ah! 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 Ah!
Ẹ̀yin ìyá mi ò ọ̀pàkí àlàkẹ́ alágogo dẹ apanimáwàágùn olókìkí òru, ẹjọ́ mọ̀ ojú mi ṣe o, ẹ mọ̀jọ ohun mi o. Débáyọ̀, Kí lọ kó ṣẹlẹ̀?
Bàbá. Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé lánàá mo wà bored nílé, mo á wò pé, ah, as ọmọ ọgbọ́n, I no fit just dey house, make I no go anywhere. Tí mo bẹ iná sọ́kọ̀ nìyẹn pé kí n dé town, but mo wá ń lọ, mo kàn rọ́mọ ẹlẹ́ yẹn lójú títí ni tó ṣe dáadáa. Mo á wò pé, ah, pélé yóò bá tiẹ̀ ní jẹ́ serious babe, kí wọn kàn fi kó fi come now. Mo wá bá sọ̀rọ̀, she follow me go house. Kí n má wulẹ̀ prolong matter yẹn, she follow me go house. So by délé, I no come, I run out of OT. Mo wò pé, ah, scope wo ni mo fẹ́ fún ẹ̀lẹ̀ yẹn tó yẹ fi sáré sùn kí n sáré dà? Scope no dey. Mo wá rántí pé mo ní àwọn kankan lé tí mo bù sínú drinks ẹ̀ nìyẹn. Bá mi tí mo bù kí yẹn sínú drinks ẹ̀ báyìí, ó wá mú, ó sùn. So kó tó sáré jí padà, I don go two rounds. So I no expect say make she even know say person do anything, because tí mo ṣe tán, mo clean ẹ̀. Gbà tó máa wá tají padà, ó kàn sọ pé, ah, ṣé mo fọwọ́ kàn òun ni? Wọ́n kàn fẹ́ deny pé ó yá, I no do anything. Pé sọ pé ṣé mo fọwọ́ kàn òun ni, mo kàn wọ́n pé òkè, bóyá ó fẹ́ jẹ round three. Mo á sọ pé ẹ baba, as I talk that one finish, the girl disappear.
Ó ṣe kí ni? Kóra kọnu.
Ó pòórá ni bàbá. Wọ́n á wò pé, ah, ẹ̀yin ti fún mi ní one or two pé mo ti jẹ sára. Mo kàn sọ ni pé, ah, ó yá o, ibikíbi tó wá wà o, àfi ẹ̀ padà. Tó yẹ padà dé lẹ́lẹ́kejì nìyẹn. But wetin come pain me pass be say when she dey go, gbà tó fẹ́ padà lọ yẹn, ó kàn tàka sí mi ni. Tó máa tàka sí mi again báyìí pé kémi ti ẹ̀ kọ́kọ́ bù soná tó yẹ lọ again nìyẹn. Àtìgbà yẹn mi get ara mi, òun sáré bọ̀ lọ́dọ̀ yín. Bàbá, abeg, má jẹ́ kó bá mi jẹ́.
Tó bá wá rí bẹ́ẹ̀, ó ti rúun lójú, ṣùgbọ́n àwa bilẹ̀ léèrè, ó sì jẹ́ ń bilẹ̀ léèrè.
Ẹ bilẹ̀ léèrè, ẹ bilẹ̀ léèrè. Ṣé kémi náà bù yín, bàbá?
Bùkọ́nì rẹ̀ ó lè burú. Kí ni sí ọ? Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọ́kọ́yẹrí dáṣẹ́dẹ̀ pẹ̀lú tí ń gbé nínú ìbí kàlùkàlù.
Let me see happen.
Adébáyọ̀.
Bàbá.
Bọ́ọ̀lù ti ṣe.
Mo ti ṣàlàyé bí mo ṣe fún yín pé mo.
Sọ̀rí ọ̀dà bẹ́ẹ̀. Kí ló ti porúkọ ọmọ náà?
Bàbá, I no even ask for the name o. Mi ò béèrè orúkọ ẹ̀. Tí mo kàn ẹ back side yẹn, mo kàn focus sí o. Bàbá, fúrọ́ ọmọ yẹn ò jẹ́ kémi máa béèrè orúkọ o.
Fúrọ́ rẹ̀ tí òjò béèrè orúkọ òun, ó ti kú ọ sí yọ́yọ́ o. Ṣé ọlọ́mọ tá à ń wò yìí kí sọmọ lásán o, àwọn ìyá mi olókìkí òru òun lọmọ náà.
Bàbá, kò ń ṣàwọn ìyá mi. Ah, tẹ bá rí ọmọ tí mò ń sọ yìí, tẹ bá rí back ẹ̀ lásán, fúrọ́ pàǹpá ní. Ó tún ní ó ní small face. Ah, àwọn ìyá yín báwo? Kò ń ṣàwọn ìyá yín jàre, ọmọ ẹ̀ lẹ́lẹ́lẹ́. Ọmọ yẹn very slim girl. Tẹ bá rí fúrọ́ ọmọ yẹn, ó fẹ́ bí plasma television ni o. Ah, àwọn ìyá yín báwo?
Sórí tó o bá tètè wá nǹkan ṣe sí i, kódà ò ní kíje. Tó o bá lè kíje láyé, mo fẹ́ mọ ohun tó fà á, ò ní kíje.
Bàbá, kí ló ń jẹ́ kíje? Ta ló ń jẹ́ kíje náà? Mi ò mọ̀ nǹkan tó ń jẹ́jẹ́ o. Àbí?
Àánú rẹ̀ ṣe mí, sórí àánú rẹ̀ ṣe mí. Tí n bá lọ ní kíje, ìyí ń túmọ̀ sí pé ó ní lọ́jọ́ 7 tẹ́ ẹ jáde láyé.
Ah! I no want that one o. Ah, bàbá, jẹ́ kí n kú. Mi ìfẹ́ kú o. I don too hustle pass make I go die like that o.
Kí ni sọ ìwọ tó ti kú tó ti mọ̀? Kò sábùjá lọ́rùn.
Kí la máa ṣe sí, bàbá? How much make I press? Kátàrí yanjú ọ̀rọ̀ yìí.
Eléyìí sọ̀rọ̀ Amos make you press. Ẹ ní tó sì ni pé sọ̀rọ̀ mọ̀ òun lọ́ọ́ lọ́ wá wa.
Mo ti ṣàlàyé fún yín, mo lọ́mọ yẹn kọ́kọ́ wá, ó lọ. Gbà tó wá lẹ́lẹ́kejì, ó ṣe báyìí, ó dẹ̀ lọ èdè àná mo fẹ́ wá sí.
Mi ì lérò pọ̀ ń sànù ra rẹ̀. Sọ̀rọ̀ mọ̀ òun lọ́ọ́ lọ́ wá. Tó bá ti wá lè wá wá, ọ lọ́ wá ẹ̀sìn tó níwo méje, ìwo rẹ̀ làálò.
Ah, ah, baba, that one no possible now. Ìwé ẹṣin àṣà ò nà. Ah, bàbá, ìwé ẹṣin àṣà ò. Ìwé ẹṣin, ṣé mo fẹ́ rí l'Amazon ni àbí mo fẹ́ rí lórí kík?
Ọmọ pẹ́sẹ̀ níwò ẹ̀yìn, ìtumọ̀ rẹ̀ ni pé kò sọnù àbáyọ mi, ọmọ ń lọ́ lọ́ wá wá, kò lè tútù mí tójú yín lọ.
Mo fẹ́ wọ́ ọmọ yẹn sí báyìí, sí báyìí. Mo fẹ́ wọ́ ọmọ sí. When she dey go, she do like this. Baba talk say ẹ ọjọ́ 7 mi máa kú. Ah, èmi ò fẹ́ kú lọ́jọ́ 7 o. Ah, mi ò fẹ́ kú lọ́jọ́ 7 o. Ah, but mo fẹ́ wọ́ ọmọ sí báyìí.